Afternoon, viewers at home. Welcome to your one and only program, The Heartland. Today is another segment. We are on the streets of Lagos to see the price of sales in Lagos. So let's see how it has been so far on the streets of Lagos in the markets, how the sales have been going up and down, and how consumers and the market sellers have been coping. Let's go. Good afternoon, ma. Ẹ káàsán ma o. Ẹ kú ọrọ̀ ajé mà. Ṣáájé ń wá. Láti iléeṣẹ́ Pathway TV láti wá mà. Báwo lẹ ṣe ń cope? Bọ́ ṣe ń ta drink, bọ́ ṣe ń. Okay.
Ọjà tá ń rà sí ó ti wọ́n, owó mẹ́ta la fi ń ra ẹyọ kan.
Owó mẹ́ta
la fi ń ra ẹyọ kan. Ọjà ò tún wá yá nítorí pé ó ti wọ́n jù. Àwọn èèyàn ò rajà yẹn bọ́n ṣe ń rà á tẹ́lẹ̀ because ó ti wọ́n ju iye nǹkan tó yẹ kí wọ́n bá lọ. Nǹkan irú Pepsi ń sìn, owó tán gbélé ó ti pọ̀ jù, wọ́n gbówó lé Coke, omi gan ti wọ́n. Omi ẹyọ kan àwọn èèyàn rà ní 200. So kò wá jẹ́ kí ọjà yẹn yá bó ṣe yẹ kó yá, ló jẹ́ kí sales yẹn kó jọ.
A gbọ́ pé tí ẹ bá ń ra ọjà léèní, tó máa di ọ̀la, wọ́n á tún ti gbówó lé.
Ẹ bá rajà lẹ́yìn tó bá rò pé o jèrè ń bẹ̀, wọ́n á tún ti gbówó lé kó tó dọjọ́ kejì. Èrè tó jẹ yẹn ló máa tún fi kún owó ọjà tó ra yẹn.
So báwo lẹ ṣe wá ń cope?
A kàn ń tà á náà ni pé kéèyàn ṣáà máa sùn sílé, kébi má máa pààyàn.
Aside from àwọn ọjà wo lẹ ń tà níbí báyìí mà?
À ń ta Pepsi, à ń ta Coke, à ń ta ọtí, à ń ta oríṣiríṣi àwọn nǹkan tó ṣáà lè mu, malt.
Èló ni carton malt mà?
Malt eléyìí 4,100 ló bá wá dọ́dọ̀ wa, àwa náà ń tà ń 4,200. Tàbá 4,000 ní tẹ́lẹ̀, à ń tà ń 4,100. Wọ́n tún ti gbé ₦100 yẹn lé, a tún ń tà ń 4,200.
Èrè wo lẹ wá ń jẹ lórí ẹ̀ mà?
Èrè tá à ń jẹ náà ní ₦100, ₦100 tẹ́ bá jẹ yẹn lè máa fi kún. So that tó bá ní 3 million tó bá fi ń tajà, kó ti mọ̀ pé 1.5 ló fi ń tà ń sìn.
Kí lẹ̀yin wá rò pé ìjọba lè ṣe sí? Àbẹ́ṣẹ́ ìjọba ni àbí àwọn company tí wọ́n ń ṣe ọjà náà jáde?
Ìjọba náà ni. Tíjọba bá mú gbogbo ẹ̀ wálẹ̀, everything máa wà okay. Epo tí wọ́n, tẹ́ bá ra ọjà ₦10,000, ẹ máa fi 3,000 gbé, ẹ máa ṣírò owó yẹn lé orí ọjà tẹ́ rà. Ọjà dẹ̀ ti wọ́n already. So ìjọba yìí, tíjọba gan ṣe ń bẹ̀ ló pọ̀. Tíjọba bá jẹ́ kára tu aráàlú, ara máa tu everybody. Ọjà yẹn ò wọ́n tó bẹ̀ yẹn tẹ́lẹ̀. Ìwọ náà wo irú nǹkan tó rà ń sìn, 250 naira ló máa ń ra irú size tẹ́lẹ̀.
Kí ni nǹkan náà?
Ọ̀wọ̀wọ̀ tó ń
Ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ rà. Ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ rà.
Òun leléyìí ń sìn, ₦200.
Lé kékeré yìí?
Kékeré.
₦200.
₦50 dẹ̀ ní tẹ́lẹ̀. Ìgbà ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń ta, àwọn náà lọ dúró lẹ́yìn yín yẹn.
Kí ni ìyàtọ̀ sí ti tẹ́lẹ̀ àti sí tìsín?
Kò sí ìyàtọ̀ o. Àgbàdo tá à ń rà sí tẹ́lẹ̀, à ń ra àgbàdo ike ọ̀dà kan 1,000. Nísìnyí a ti ń rà ní 4,500. Àgbọn sìn, dọ́sì kan sì à ń rà 10,000, 9,000. Tẹ́ bá pẹ́ bá lè lọ ilé epo ní kẹ́ lọ nú àgbọn kẹ́ wo bọ́n ṣe ń tà. Ṣúgà gan sìn, kọ́ọ̀pù kan sì à ń rà ní ₦1,600. Gbogbo nǹkan báyìí ó kàn ṣe kinní ni. Tẹ́ bá lọ lọ́la, wọ́n máa ní ọjà tiwọn o. Tẹ́ bá lọ lọ́tùnúnla, wọ́n á tún lọ́jà tiwọn. A dẹ̀ mọ̀ tá a fẹ́ ṣe. Tí ìjọba náà bá sọ fún wọn pé à, ẹ jẹ́ kọjá yìí wálẹ̀ o. Ṣebí ìjọba ló máa sọ̀rọ̀ kó tó di pé gbogbo èèyàn náà surrender. Gbà tẹ́ pé ọ̀n sọ̀rọ̀ ọ̀sán kankan sí nǹkan tó wà nílẹ̀ yìí ló jẹ́ kí àwọn èèyàn náà wọ́n ṣe bó ṣe ń wù wọ́n. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Nítorí ẹ̀ ní ló jẹ́ kọjá rí báyẹn. Tó yẹ pé wọ́n sọ pé iye báyìí ni mo fẹ́ tà, tó yẹ pé àwọn èèyàn dẹ̀ ṣì ń tà, tó yẹ pé wọ́n complain. Ẹni tó yẹ pé ó ṣì ń ta ní iye tán ti tán ní kán jẹ́ kó wálẹ̀ tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n wá ṣe mọ́, tó pọ́n dẹ̀ sì gbowó lé. Wọ́n máa wá, tíjọba bá ní kán wá mú ẹni yẹn, gbogbo àwọn èèyàn á ti mọ̀ pé wọ́n ti mú àwọn lọ́jà tó yẹ pé wọ́n ń gbowó lé ọjà. Àmọ́ ìgbà táwọn náà sọ nǹkan sórí ọ̀rọ̀ yìí, nǹkan kálukú ń ṣe bó ṣe wù ú. Kálukú ń ṣe bó ṣe wù ú ni. Àti jẹun gan-an ìkíní ni ó nágbára fún yàn. Kọ́lọ́run má jẹ́ kó olúwẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò ní rérè. Tẹ́lẹ̀ a máa rajà, a máa tajà, a máa mọ̀ pé yes, olúwẹ̀ tajà. Nísìnyí gbogbo gain orí ẹ̀ báyìí, wọ́n ti fi lé orí ọjà tá à ń rà.
Àmọ̀ràn wo lẹ̀yin wá fẹ́ fún ìjọba báyìí?
Kíjọba ṣàánú fún wa o, kó wò wá láàánú ṣe, kó jọ. Àgbà á ní àdìbò fún wọn dẹ̀ ní ká bá ká dìbò pé gbogbo ẹ̀ máa da. Ìgbà tá a bá ṣe ń sìn, tẹ́ pé ó dẹ̀ ní wá lára. Ọlọ́run ò jẹ́ kó ní ìnira níbi tó wà, nítorí pé wọ́n ti ń dà wá láàmú jù. Wọ́n ti ń dà wá láàmú jù. Kó jọ, a bẹ̀ wọ́n. Kọ́lọ́run, Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Kó jọ, kó tiẹ̀ tó, nítorí pé abẹ́ obìnrin ló ti jáde, kó ràn wá lọ́wọ́, kó tiẹ̀ ràn àwọn obìnrin lọ́wọ́. Tẹ̀yìn pé ọkọ gan àti fi ₦5 lẹ̀ gan, ìkíní ni, tá bá ṣiṣẹ́ àní lè jẹun.
Kán jọ̀ọ́, kán ṣàánú fún wa, àwọn ọmọ tiwọn náà máa rá láàánú o, kán rá láàánú sáwa náà, káwọn ọmọ tiwọn náà lè ra àánú o. Nǹkan tí mo ní.
Ẹ ìyá mi, ẹ protest tó lọ yìí tó ń ṣe kọjá ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣé ẹ̀yin náà gbé ọ̀wọ̀wọ̀ yín jáde? Ṣé ẹ̀yin náà protest? Ṣé ẹ gbé káàdì? Ṣé ẹ̀yin náà protest pé ìjọba, ebi ń pa wá o? Ṣé ẹ̀yin náà jáde?
Mi ò mọ kí mo fẹ́ ń gba. Tí n bá jáde náà, kí ló fẹ́ rí ṣe sí? Kò sí nǹkan kan tó fẹ́ rí ṣe sí. Tó tí n bá jáde náà, kò sí nǹkan tó fẹ́ rí ṣe sí. That's why kí ni mo fẹ́ máa nira mi kiri? Ó pè mí kí n gbé alábàárù mi rù kí n kiri lọ. Tó bá jẹ́ ₦5 ni mo rí kémi àtàwọn ọmọ mi fi jẹun, àlùbáríkà ní kókó. Nǹkan tẹ́mi rí sọ̀rọ̀ nìyẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Mummy, ní protest tó lọ kọjá yìí, kí lẹ, ṣé ẹ̀yin náà jáde ni àbí kí lẹ rí tàbí wà ń lé throughout?
Mo wà ńlé o.
Àwọn ọmọ yín kọ́, ṣé wọ́n jáde?
Àwọn ọmọ mi wà ńlé. Mi ò lọ́mọ tó fẹ́ lọ protest.
Kí ló dé?
Ìjọba ò tẹ̀lé wọn. Kí ìjọba sọ fún wa, tó bá yá jẹ́ ìjọba sọ pé wọ́n ti kó ìrẹsì síbì kan tó fẹ́ wá rà, kó ní kálukú wá ra ìrẹsì, bóyá ìrẹsì 75,000 wọ́n ti sọ di ₦25,000, bóyá àbá jáde, bóyá àwa náà máa ríra bọ̀. Kí la fẹ́ jáde? Ṣá fẹ́ máa jà kiri ni? A dẹ̀ tún fẹ́ kí ìlú wa bàjẹ́. So àwa ò jáde, àwa nínú ilé wa.
Ẹ fàdúrà ràn ìjọba
À ń fàdúrà ràn ìjọba lọ́wọ́ kó ló jẹ́ kí Nàìjíríà yìí kó dára, kọ́lọ́run kó bá wa tún Nàìjíríà ṣe, kára kó tù wá.
Ajé á máa wá mà. Kí lorúkọ ilé iṣẹ́ yín tẹ́ ti ń tajà ńbí mà?
Mummy Ayọ̀ Store.
Mummy Ayọ̀ Store. Ẹ ṣé ẹ̀yin ará ilé, thank you so much. You have heard from the store of Mummy Ayo, how the sales have been so far, and you've heard from our sister over here complaining about the sales of the market. We are still on the program. We'll be right back. Now you've heard from the woman selling drinks and also the other woman selling corn. Now let's walk into this shop where they sell electronics. Let's hear from them. Let's go. Good afternoon, sir.
Yeah, good afternoon.
How is markets?
Market is very Dull.
And how is business? Very dull.
At this moment because we have not been out for quite some time now because of the ongoing protest. Though we have not been able to join them to do all the things that they are doing because we are not sure where the protest will take us to, actually. Before now, everybody in this country has been complaining of low sales, hunger here and there. And this is as a result of when the president, the person of Tinubu, came in. You know, the removal of the fuel subsidy is actually what triggered everything. Because now if we go to the market to buy things, the cost of moving them down here, we have to add it up to the actual price from the market. And this is actually scaring people away from buying. But the major thing is the outrageous prices that the food sellers are now putting. Because people would like to get something to eat first before they talk of buying electronics in their house or in their homes. Those are the issues that we have been facing. But we are looking at what the government will first of all do for us. Maybe if they can try to bring the fuel price down, and then we now begin to look at other areas where we can see improvement. Maybe if the fuel comes down, maybe probably the dollar too, if anything can happen, maybe if they have help in the local production of some things that can help us. Those are the things that, so we have been out since, no sales, nobody's coming, but we are hoping that maybe one or two person will come and patronize us.
I would like to confirm the price of your sales, the price at which you bought them before and the actual price now. Let's start from the iron, pressing iron. How much was it before and how much is it now?
Okay, like our pressing iron, actually, when we started this place, we started with pressing iron, actually, and then at that time, we were buying them one five in the market.
Wow.
So I'm not expecting that they should remain at that, but all of a sudden, it moved to 6,000, and now we are now selling 18,000 per iron.
18,000?
Yes, and sometimes we buy at 16, 17. So for us to be able to make a small margin on there, we'll say 17, 18,000.
Wow.
Those are the things that have actually gone up.
What about the blender? Yes.
This blender, we used to buy 12,000 naira.
But now we are selling 45. We are buying them 38,000, 40,000 in the market.
What a high margin.
Yes. So it has really gone up. Then when you ask them, they tell you it's dollar. When you buy today, we are not even sure of the gains that we normally imagine. For instance, if you sell at 42, you are looking at 2,000 naira as margin, and then you are holding 42,000. By the time you go to the market, you are buying them 42 again, and they will tell you, ah, dollar has gone up overnight. So those are the experiences we are having.
What about the standing fan?
The standing fan, like the medium one, this medium one was, we're selling 25,000.
Okay. So what's your advice for the government?
The advice is what I've mentioned earlier, is let them try to at least bring the fuel price down first. And then they can now look at the area of agriculture where if they can assist the farmers. Because now a tuber of yam, they said it's 8,000 naira. At least when they are pushing wheelbarrow, if you price yam, you are not able to, I've not even eaten new yam before now. You know, we used to celebrate with it and all that, but now you cannot even buy one. So how will I buy one tuber of yam, 8,000, and then I will now go and buy egg and what's it called, òróró and all those things? Even the price of pepper in the market is something else. So they should look at that area of fuel. If they can bring it down, it will help the farmers too to be able to move their farm produce out easily. You understand? It's the cost before they move it out from the farm and then you now take them to the location where they are needed. That's the problem. So when you talk to the people that sell it to, they say it's the way they buy, that's the way they will sell. So we have not been able to see the actual person we are going to buy it. I think it's still the government. If they look at the area of that fuel, and then we will see where things will be getting improved gradually. Those are the things that
All right. Thank you. I'm sure the government is hearing that. Very soon there's going to be an improvement. Thank you so much. Okay, viewers, we are done with the electronic shop. Let us see what they have here and let's hear what from them. Ẹ káàsán mà o.
Ẹ káàsán mà o.
Láti iléeṣẹ́ Pathway TV ni mà.
Ẹ káàbọ̀.
Báwo lọjà?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣáájé ń wá?
Ajé ò wá láìsí kò protest o.
Kí ló dé tájé ò wá mà?
Gbogbo ẹ̀ kàn dá páropáro ní àárín nǹkan kan.
Ṣé láti ìgbà tó ti protest yẹn náà ni gbogbo ẹ̀ ṣe rí báyìí?
A lè ṣílẹ̀kùn, a ṣẹ̀ṣẹ̀ ṣí lẹ́nu náà. A lè ṣílẹ̀kùn.
Báwo lẹ ṣe wá ń ta àwọn ọjà yìí? Kí ni ìyàtọ̀ sí nǹkan tẹ́ ń tà tẹ́lẹ̀ àti tìsín? Irú gàrí yìí, báwo lẹ ṣe ń tà tẹ́lẹ̀? Kí ni ìyàtọ̀?
Eléyìí ti wálẹ̀ nísìnyí, ó ti di 2,700.
Fún ike?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ a ti ń ta 3,500, àwa ti wá gbé sórí 2,700 báyìí. Ráìsì nísìnyí a ti gbé sórí 1,200, 1,100.
Fún dẹ̀ríkà?
Dìríkà kan.
Èló ni ráìsì tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,300, 1,400, 1,500.
Kí wàá lọ́wọ́ nǹkan tẹ́lẹ̀ pé wá ń lọ sókè tí ò tẹ̀ wá fẹ́ wálẹ̀ mọ́?
Kò sówó ni. Owó yìí náà, òróró yìí nísìnyí báyìí ó lọ sókè. Iye tá à ń tà ń sìn, wọ́n tún fowó kún. Ó lọ sókè, kò sówó.
Bí ẹ ṣe lọ sọ́jà lọ tún fowó kún ni?
Bẹ́ẹ̀ náà ń fowó kún òróró yìí pàápàá.
Báwo lẹ ṣe wá ń
Mineral náà wọ́n ń fowó kún. Bíà wọ́n ń fowó kún. Gbogbo ẹ̀ náà ń fowó kún, fowó kún, fowó kún.
Èrè wo lẹ wá ń jẹ lórí àwọn bíà tẹ́ ń tà yìí? Èrè wo lẹ ń jẹ lórí ẹ̀ báwọn gbọ́n bíà yìí? Báwo lẹ ṣe ń rí gain lórí ẹ̀?
Ṣérè wà lórí ọjà mọ́ ni, pákó fi jẹun ni. Kò sérè.
Pákó fi jẹun.
Pákó fi jẹun ni, kò sérè kankan. Àtọjú owó àtèrè jíjẹ ni, níná ni, Ọlọ́run kó ṣàánú wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ double double ní bíà yìí, ṣùgbọ́n nísìn èèyàn tí ò rówó jẹun kò lè rówó ra bíà mọ́. Èèyàn tí ò rówó jẹun kò rówó ra bíà, bíà kàn ń wò ní tiẹ̀, wọn ò rówó ra bíà. Wọn ò rówó rà.
Àmọ̀ràn wo lẹ wá fẹ́ fún àwọn ìjọba? Báwo, ọ̀nà wo ni wọ́n lè gbà láti lè ran àwọn aráàlú lọ́wọ́ àtẹ̀yin tẹ̀ ń tajà?
Ìjọba kan jọ̀ọ́, kan jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn. Àkọ́kọ́ ni pé tí epo yẹn bá lè wálẹ̀, gbogbo ọjà tó le gàgàgà yìí á wálẹ̀, owó epo bá ti lọlẹ̀. Then tó bá provide fáwọn àgbẹ̀, wọ́n ń gbìyànjú o, ṣùgbọ́n kó tó tún pọ̀ tẹpa mọ́. So tí gbogbo èèyàn bá ṣiṣẹ́ àgbẹ̀, oúnjẹ á pọ̀. Kò ń ṣèjọba ló máa ṣiṣẹ́ àgbẹ̀, àwa náà la máa ṣe. But tó bá ràn àwọn àgbẹ̀ lọ́wọ́, àwọn tó ń pa wọ́n lóko tí wọ́n ò pa wọ́n, gbogbo ẹ̀ máa rọrùn. Ẹbí gàrí ló ti come down yìí. Gàrí ti wálẹ̀ náà. Gàrí ti wálẹ̀ ńsìn. So kí gbogbo ẹ̀ náà kó wálẹ̀. Tó bá lè bá ṣí border, wọ́n ṣí border yìí. Ó jẹ́ kí gbogbo nǹkan kó wálé, kó rọrùn. A bú bàbá wa Tinubu, wọ́n ń gbìyànjú, but omi pọ̀ jọkà láti pọ̀ jù ní Nàìjíríà yìí. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé mà, ìyá wa, ajé á máa tà á, ẹ máa tà. Ìjọba náà ń gbọ́ yín.
Ẹ ṣé, ó dìgbà.